Bàbá rẹ̀. Torí àjàlẹ̀ ni ò jẹ́ kógun ó lè wọ̀lú bàbá rẹ̀. Ẹ̀rí ìyó kékèké lásán wọn lóde gbá àjọ ẹlọ́gọ́dọ̀ tí ẹ̀mí lásán òde àwọn Ìjẹ̀ṣà. Èyí ò bá rí lọ́jà ni ó rà mí wálé. Alánìká ọmọ Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ́kọ́ níyàn ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ọmọ ìgbàjọ ìloro ọmọ wọn mẹ́kùn o. Ńlá ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ àkábá owó rẹ̀ ẹ mọ́. Ìgbàjọ ò gbọ́dọ̀ jẹ́ kányángán. Bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ ò gbọ́dọ̀ mẹ́kọ̀ọ́ bàbá. Mo ní bí yán bá wálé bí èkùrọ́. Ẹ dákun ẹ bá ń fọwọ́ ìgbàjọ lówó jẹ́ ọmọ alágogo dẹ́mẹ́mú. Àkàrà ní bàbá yìí fi sọdún gbà àjọ nílé olówó ọmọ alágogo dẹ́kẹ́ tó mẹ́ẹ̀ẹ́mú. Wọ́n ní ẹ má pàjálẹ̀ bí ò bá ti sógun mọ́lé bàbá rẹ̀. Adé ìfẹ́ máa gbọ́ làbárí ọ̀rọ̀ lẹ́nu mi. Ọba mẹ́wàá ló ti fi òun dáyé bọ̀. Ìjà òkè ní gbogbo wọn lọ rẹ tẹ̀ dó sí. Alára mú nǹkan wọ́n délé yìí. Ajérò wọ́n délé yìí. Ọ̀rọ̀gún ilé láṣẹ bí gbogbo wọn pátá ni wọ́n délé. Tọ́délé ìgbàjọ lóró ọmọ alágogo ìdẹ́kẹ́ tó mẹ́ẹ̀ẹ́mú. Adé ìfẹ́ ọmọ ìgbàjọ ìlóró. Ọmọ ìgbàjọ ìlóró ọmọ olóbì kan wọ́wọ́ tìrí wọ́. Ọmọ olóbì kan wọ́wọ́ tìrí wọ̀. Obì tó bá fẹ́ tẹ́ ni a máa wọ̀ sápò ẹni, èyí tí ó bá fẹ́ tẹ́ ni a máa wọ̀ sínú pé ẹranko burúkú a máa rọ́ mú jẹ. Nínú ilé àwọn bàbá rẹ ni ọmọ ìgbàjọ olóró ọmọ alágogo dẹ kí bàbá rẹ tó mẹ́ẹ̀ẹ́mú ni. Ọmọ bíbí inú Àjọkẹ́ púpọ̀ máa gbọ́ dídùn ẹnu mi, ọmọ Àjọkẹ́ ọmọ àbọ̀sẹ̀ ẹ̀dẹ́. Ọmọ àbàdàgbà ọ̀rọ̀ òkè sáò. Ọmọ ìgbàjọ ìlówó ọmọ alágogo dẹ kí bàbá rẹ tó mẹ́ẹ̀ẹ́mú ni. Ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ kábà owó rẹ̀ ẹ̀ mọ́. Adẹ́fẹ́ òkú ọdún òkú àṣeyẹmí àmàṣàmọ́dún mo tọrọ. Adẹ́rìnsọ́lá ló kú gbé mi débi. Ó ní wá máa kábùrò òun. Ó ní wá máa kábùrò òun tí sọjọ́ bí rẹ̀ lónìí. Ó ní kò pẹ́ nílé ayé. Adẹ́rìnsọ́lá ni ó máa ṣàmọ́dún mọ́dún. Àníkẹ́ Adé, èso ló jẹ́ Olódùmarè níwájú rẹ̀ dànù lọ́pọ̀ lọ́rùn ọba. Adéfẹ́ kò wá sí bó ti wù kó pẹ́lẹ́ ayé tó. Ó ní wá kú máa wo òbí ọ lójú. Adéfẹ́ ò ní kú máa wo òbí ọ lójú. Mo wá nínú ìwòye àmọ́dún. Adéfẹ́ ò ní wáyọ̀ sọnù bí ìgbálẹ̀ lọ́lọ́ lọ́hùn ọba òkú ọdún. Mo wá ní ọdẹ roko ọdẹ pẹ̀ràn ọdẹ pẹ̀ràn òkété. Adéfẹ́ kíkú kó yọ kété, àrùn kó yọ kété, ìbànújẹ́ kó yọ kété. Lọ́lọ́lọ́run ọba. Adéfẹ́ oníṣe tí oníṣe tẹ. Níwòye àmọ́dún. Ó ní dáwàtí lọ́lọ́lọ́run ọba òkú ọdún. Happy birthday Àníkẹ́, happy birthday Àníkẹ́ o. Happy birthday Àníkẹ́, happy birthday Àníkẹ́, Àníkẹ́ of UK o, happy birthday Àníkẹ́. Ọmọ Àjọkẹ́.
Ògùn àkàlà ara akẹ́ ni mí. Ara akẹ́ ni mí, màá jógbẹ́rú ni mí, màá jógbẹ́ kan torí ẹrú ní sí ni ẹ̀kọ́ lé sí ènìyàn. Èmi tún lọ mọ olówó odò.